Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2021 yìí ní ìpàdé ọlọ́dọọdún ẹgbẹ́ Theatre Arts and Motion Pictures Association of Nigeria, TAMPAN, ìyẹn ẹgbẹ́ òṣèré ilé wa, bẹ̀rẹ̀ nílùú Abẹ́òkúta. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sì ṣe ipò kínní. Ọjọ́ 3 gbáko láyẹyẹ náà fi wáyé nínú ọgbà OOPL àti Park Inn lábẹ́òkúta. Lọ́jọ́ àṣekágbá tí í ṣe Sátidé, ọjọ́ 18 oṣù kejìlá ni wọ́n kéde ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tó ṣe ipò kínní. Ìpínlẹ̀ Ògùn tó gbàlejò ló ṣepò kejì, nígbà tí Kwara àti Èkìtì ṣepò kẹta. Ìgbà kẹta rèé tí ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣepò kínní, nítorí àwọn ni wọ́n gbà á lọ́dún 2019 àti 2020 kí wọ́n tó tún gbà á ní 2021 yìí. Bẹ̀rẹ̀ láti bí wọ́n ṣe múra níbi ìfigagbága àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN tó wáyé láàrin àwọn ìpínlẹ̀ bíi Ògùn, Èkó, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Kwara àti olúìlú ilẹ̀ wa tí í ṣe Àbújá. Ọ̀yọ́ dáńgájíá jù gẹ́gẹ́ báwọn alákòóso ètò náà ti kéde. Nígbà tí wọ́n sì tún mú adarí eré tó perégedé jùlọ, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló tún gbà á. Ààrẹ TAMPAN ní Nàìjíríà, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, táwọn èèyàn mọ̀ sí Mr Latin, ṣàlàyé nípa ìpàdé yìí àti bó ṣe ń tukọ̀ ẹgbẹ́ náà látọdún kẹta. Ẹ gbọ́ bó ṣe wí.
Ọlọ́run ọba làṣírí, kò sí ní téèyàn lè dá ṣe tọ́lọ́run ọba fọwọ́ sí. Ọlọ́run ọba, mi ò ríra mi gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́, mo ríra mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ tí gbogbo ẹgbẹ́ ránṣẹ́ pé kó lọ jẹ́ iṣẹ́. Iṣẹ́ tí wọ́n rán mi náà ni mò ń jẹ́, mi ò kọjá àyè mi, ìjẹ́ ni kí n bá dé náà ni mò ń bá lọ. Tí wọ́n bá ń kọrin tórin náà ò bá dùn, ó ń fi ti ara ẹ̀ gbọ́. Nígbà táwọn ọmọ ẹgbẹ́ bá accept èèyàn, tí wọ́n believe èèyàn, tí wọ́n ní trust inú èèyàn, èèyàn á kéè.
Bákan náà làwọn gómìnà TAMPAN típínlẹ̀ wọn ṣepò kínní àti ìkejì náà bá tẹlifíṣàn Aláròye sọ̀rọ̀ lórí àṣeyọrí wọn. Èyí ni ohun tí wọ́n bá tẹlifíṣàn Aláròye sọ.
Ah, kódà inú mi dùn torí pé kò ṣẹlẹ̀ rí. Fún ọdún 3 ni Ọ̀yọ́ ti ń gbà léraléra. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látijọ́ ta ti bẹ̀rẹ̀ fún bí ọdún 5, àkọjá first, second rí. Ọlọ́run ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ àti hard work. Àṣírí ẹ̀ náà ni pé a fara wa jìn fún iṣẹ́ yẹn. Àwọn ọmọ mi, bí oṣù kan wọ́n ti wà ní camp tó ń ṣe lọ́sàn-án lóru, táwa náà dẹ̀ fi ìmẹ́lẹ́ mu, táwọn wò wípé ó yá, wo bí, wo bí, àti ẹni tí iṣẹ́ yẹn ń yé, because competition yàtọ̀ sí wípé ká dára wa lára yá. Competition, ó ní láti mọ kí ló máa ń fúnyàn ní mark. Àwọn nǹkan àṣírí tá a máa ń face nìyẹn.
Àwẹ́ inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé ipò kejì la ṣe, torí wípé àwa tí a perform, state méje ni, ẹnìkan náà ló lè ṣe ipò keje. So nígbà tá a bá wá ṣe ipò kejì, a láti fi ìdùnnú hàn fún àwọn èèyàn, nítorí wípé àwọn tí wọ́n ṣe ipò keje yẹn, wọn ò ṣe Ọlọ́run, orí ọ̀fẹ́ làwa náà rí gbà. Well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run, torí wípé bó ṣe gúnrégé yẹn, Ọlọ́run náà là máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bọ̀tò tó wà ńbẹ̀ ni wípé àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ Ògùn bí gbogbo wọn pátá láti bá sọ̀rọ̀, tá a ti jẹ́ kí wọ́n mọ̀ pé ohun tó jọmọ́ ìjà àbí agídí kò gbọdọ̀ wáyé, tí wọ́n dẹ̀ ti gbọ́ sí wa lẹ́nu. And of course, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà tí wọ́n wá tó jẹ́ state míì ni wọ́n ti wá náà ni oníkálukú gómìnà wọn nípínlẹ̀ wọn ti bá wọn sọ̀rọ̀. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a dúpẹ́ pé àwọn nǹkan wọ̀nyí ni kò jẹ́ kí nǹkan yẹn, nǹkan aburú kankan kó ṣẹlẹ̀. So à ń gbọ́rọ̀ síra wa lẹ́nu.
Nínú ọ̀rọ̀ òṣèrékùnrin àti obìnrin tó perégedé jùlọ, ìyẹn láti ìpínlẹ̀ Ògùn àti Èkìtì, àwọn náà ṣàlàyé pé.
Mo ṣe kárátà Wúrà Ọlá. Mo sọ ìtàn nípa Nàìjíríà, bí wàhálà ṣe ṣẹlẹ̀ nínú Nàìjíríà, bí Nàìjíríà ṣe ń rúdurùdu, àwọn ẹ̀yà tó wà nínú Nàìjíríà, bí wọ́n ṣe gbọ́ ara wọn yé, àti bí Nàìjíríà ṣe wá padà bọ́ sí ipò tá a lè ṣe kíni tí ọ̀kan ìṣọ̀kan fi wà láàrin gbogbo ẹlẹ́yàmẹ̀yà, gbogbo èdè tó wà ní Nàìjíríà. Ìmọ̀ràn mi fún wọn ni wípé ká dúró, as in ká múra wa, ká ṣera wa gírí, ká má jẹ́ kó rẹ̀ wá, ká má máa wò pé wàhálà pọ̀ lẹ́nu iṣẹ́ nítorí pé mi ò tí ì máa, ẹ understand pé mi ò tí ì máa gòkè, kó má sú wa because ìyà pọ̀ nínú ẹ̀. Ká lè máa wo future wípé àìwájú yìí o, nǹkan báyìí lá padà ṣẹlẹ̀ sí mi, nǹkan téèyàn bá aim èèyàn, nǹkan tó gbé èèyàn wọnú tíátà, kéèyàn dẹ̀ máa gbọ́rọ̀ sí ọ̀gá ẹ̀ lẹ́nu. Nígbà ọ̀gá mi ṣe nǹkan báyìí sí mi, ó burú sí mi, ká má máa wò pé àyè nǹkan burúkú ló ṣe fún wa. Ká ní lọ́kàn pé a máa jẹ èrè kínní lọ́jọ́ iwájú.
Ah, ojoojúmọ́ ni inú mi máa ń dùn, even kí n tó gba àmì ẹ̀yẹ yìí, because anytime tí máa ti wà ń bẹ̀, even tí mi bá lówó lọ́wọ́ gan, máa fẹsẹ̀ rìn lọ rehearsal gbà mí.
Even yìí tá a ṣe tán yìí, máa fẹsẹ̀ rìn gbà mí kájà lè love everything because mo mọ̀ nǹkan tí mò ń wá ń bẹ̀, so inú mi máa ń dùn every time.
Ṣáájú ni wọ́n ti fi àpò ìkówósí kan lélẹ̀ láti máa dáwó sí fáwọn ọmọ ẹgbẹ́ tí ìlera bá pè níjà. TAMPAN láwọn kò fẹ́ máa tọrọ owó lórí ayélujára mọ́ fọ́mọ ẹgbẹ́ tó bá rẹ̀. Wọ́n ní àwọn yóò máa mówó nínú àpò ìkówósí ìlera àwọn ni. Adébíyì Adéfúnkẹ́ ló ti ń jábọ̀ ròyìn fún tẹlifíṣàn Aláròyé.